Not cried enough, sir.
Ló máa ní pé káwọn gòdògòdò mi wá ju ẹ̀ síta.
Wọn ò tó bẹ́ẹ̀, sir.
Tí o mọ̀ pé mo nírú ẹ̀ méjì lé.
Wọ́n ń ṣe sójà, sir.
Ìwà torí tẹ́ rán wọn lọ military school yín sì ní kí wọ́n dì mọ́ tiẹ̀.
Sójà tó ní integrity ni mí, sir.
Politician tó ní ntẹ́ ntẹ́.
Ó ti yé mi, sir.
Kódà rí àmìlà yín tó rí dàyà. Èmi àti ẹjọ́ lọ primary school níwèé.
Irọ́ ńlá nìyẹn, sir.
Class captain wọn ni mo jẹ́. Lọ bí léèrè.
Yín mú.
Ìwọ ọmọ yìí ti ń gbé sára rẹ̀ kọjá mọ́sálásí, dúdú rẹ̀ sì ti ń látajú.
Kó lè dùn ní.
Ó dá ibo ní sí ọ̀fun ilẹ̀ wa. Ọmọ ìgàn.
Ṣé ń gbọ́ dídì ṣé ń gbọ́ pòlù?
Dákẹ́ tiẹ̀. Èmi.
Ìyá fẹ́ jorí ẹ̀ àbí?
Àwọn ta ni?
Ìwọ, of course.
Ó tún fẹ́ lu ADC mi lójú mi, ó mọ̀ ju ọ lọ.
Màá lú ẹ kó sí tí ó tẹ̀yìn ẹ̀ yọ.
Ọlọ́ngbò tó bẹ́ẹ̀. Ẹ mọ̀ jà o.
Wàá rí pé ó máa ṣe frog jump ń bì lónìí, abẹ́rù alájà ajá sí kò lábẹ́rù.
Tó bẹ́ẹ̀.
Mo máa dá ẹ̀dọ̀ balẹ̀ màá lú ẹ̀ tán, màá tún lú ọ̀gá.
Kò sí Irú ẹ̀ irú ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ mo sọ fún Kí bọ́bọ̀ ìkọ́kọ́ sún sẹ́yìn.
Gàfó sún ẹ̀yìn olùsí tó fẹ́ kó bá mi lọ́dọ̀ sójà.
Ṣùgbọ́n bí mo dúró sí ọ̀gá, mo sì ní láti àti
Tó ní wọ́ọ̀rì ẹni ayé sọ.
Àníwò dákẹ́.
Tí Olúwa nílẹ̀ torí náà kíkọ́ Kí ló fi rẹ̀ pé wọ́n lásìkò kejì
Àlàyé sún sẹ́yìn. Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ mí. Wàá ní ìwọ tó ń jà lóṣù tí bá Boko Haram jà ní.
Eléyè sọ̀rọ̀.
Ẹ̀dùn náà, ẹ̀dùn náà, ọmọ yìí ń pè yẹn kan tá ni wọ́n ọmọ yìí ń pè sékèsè bá kọ̀ ló ń pè yẹn.
Sir, they are forcefully trying to enter the land, sir, and I'm trying to tell them.
Who's forcefully trying to enter?
Ẹ sà, mo ti sọ fún wọn pé two star general ló fún mi ní order, mi ò dẹ̀ lè má follow ẹ̀.
Speak to the order.
Yes, sir.
Wífọ̀gà yín pé ń jàǹpátá o.
Tẹ́ ẹ bá tiẹ̀ jàǹpátá, máa lù yín.
Talẹ́ lù.
Ah, èmi ò mọ.
Mo ní talẹ́ lù. Ṣé èmi?
Èmi gangan wá kọ́, mo máa lù yín.
Ìwà àti tani àwọn olófẹ́ jẹ̀mí yá.
Àwọn onírìkùrù tí ò lè polójú àtàwọn tí ń bọ̀ láti Sambisa pọ̀.
Sóra àwọn tí ń bọ̀ láti Sambisa yẹn gangan ni kò lò.
Okay, sir.
Kò ló lè mi.
Èmi náà mọ̀, sir.
Màá wá pé Jagaban nísìnyí wípé kí wọ́n pọ̀ gẹ́ẹ̀ lójú ẹ̀ fún mi.
Kò sí yá wa, sir.
Ojú ààbò.
No problem, sir, ojú yín ló máa padà bó.
Rude Gen Z ni ẹ fún mi ní fóònù mi.
Mo ti ń pèsè ìsìn, sir.
O ṣeun, ẹkú ẹ̀mẹ́.
Ọ̀gá, ṣé ká jà yìí?
Ẹ
Wọ́wọ́ yìí fi yàká gbá etí ẹ̀.
Ọmọ ẹrú ni.
Hello.
Ọmọ ẹrú ni ọ.
Hello.
Ìwọ ẹ ọmọ bẹ́rù bá jọba ní ẹ̀rí.
Put me on to Jagaban. I need to speak to him right now.
Mo máa nà ẹ́ pa, kò sì sí tó tẹ̀yìn ẹ̀ yọ.
Ó lè ṣe nǹkan kan.
Ojú ọlọ́ọ̀gá rẹ̀ ti ń bẹ̀ ń bí mo sì ti mọ lẹ́yìn padà wá lú ọ̀tọ́gà rẹ̀ ò bá sí ń bẹ̀ mọ́.
Yín mú. Àní mo fẹ́ débẹ̀ yẹn.
Tẹ́ ẹ bá try ẹ̀, mo máa lù yín gan, sir.
Will you stop that?
Màá lù yín sẹ́.
Will you stop that?
Mo ń já yín sí Mi ò shut up.
Shut up. Ìgbà wo ló confirm? Will you get out?
We are outside, no.
Àwọn tó ju ọ̀lọ́gùn jẹ́ bá mi dánrú ẹ̀ wò.
Àwọn ìyá nìyẹn.
Irú ẹ̀ lẹ́nu ẹ̀.
Ẹ̀ ń tẹ́ pé nǹkan.
Jagaban ò pick phone.
Ẹ yín ò kàn mí.
You are a big fool.
Ẹ tú dànù.
Ìwọ ọmọ yìí mo máa pa ẹ́.
13 yín ò tó bẹ́ẹ̀.
Mọ wọ̀rí, mo ti ń lọ.
Ó lọ lẹ́ yé ṣe pé àlejò.
Ìpàdé dasọ̀rọ̀.
Kò sí ìyọnu, sir.
Kò sí ìyọnu tẹ́lẹ̀ àfi pákó.
Ẹ tètè mọ́ lọ kí n tó change mind mi o.
Okay now, ní olè lè ẹja lọ ẹ̀yin ọmọ.
Ibo wa là lọ báyìí, ọ̀gá?
Mọ bèlè lójú wọn kí wọ́n mọ̀ bá trace wa wá.
Òótọ́ ni àwọn sójú ò lẹ́mìí ìdáríjì o.
Gbogbo yẹn compose ẹ mọ̀ ṣe bí pẹ́rù ń bá yín náà, ẹja rọra mọ̀ stroll lọ.
Àwọn press ti ń dúró dé yín, ọ̀gá, sẹ́sẹ̀ press conference.
Ń ṣe mọ̀nà ọmọ ò gbọ́dọ̀ sọ̀rọ̀ ṣáájú mi.
Okay, sir.
Tí sójà yẹn ta pa ọ́.
Àwa kí ló dé, sir?
Ó intimidate odidi èmi landlord.
Order ni follow, sir.
Àtọ́jọ́ mo ti dábùjá mi ò ń bẹ̀rù. Àmẹ́rí pé mi ò lo band mi. Nǹkan tó fà ní wípé tó o bá ti witness ibi tí sójà ti nàyàn rí. Bá mi kó má lọ jẹ́ wípé wọ́n tún trace wa wá bí. Fífà ò ní tó wíwọ́. Yorùbá ní pé ọgbọ́gbọ́n lágbàlagbà fi sá fún sójà.